Mo rí fídíò yín kan tó ń trend nípa pé ṣé vulcanizer àbí?
Fọ́gà làwa náà.
Ok, vulcanizer, nítorí mo rí fídíò kan on social media, fídíò yẹn trend gan pé nípa Lamborghini àbí ẹni àwọn ẹjọ́, ṣé ẹ lè explain more better nítorí kò yé mi.
Ibi tí mo ti sọ pé vulcanizer làwa. And kò pẹ̀lú àwa believe nínú iṣẹ́ táwa ń ṣe.
Ok, believe yẹn, mo mọ, everybody has a belief, but Lambo ipe kí ló fà á? Ṣé mistake wọn ta ló mọ ti àbí níbo gẹ́gẹ́ ti rí ọ̀rọ̀ Lambo yẹn? Báwo lẹ ṣe?
Jẹ́ kí n ṣàlàyé nǹkan fún ẹ. Sórí kò síṣẹ́ téèyàn ń ṣe láyé téèyàn bá ti ní believe lórí iṣẹ́ tó ń ṣe.
Sorry sorry Bro, kí ni iṣẹ́ yín gan lẹ́ẹ̀kan sí? Kí ni?
Fọ́gà ni wá. Àwa ni Vulcanizer.
Come again, sir. You say?
Fọ́gà, fọ́gà.
Fọ́gà. Ẹ wá fẹ́ ra Lamborghini, but in the first place, ṣé ẹ ní sùúrù.
Jẹ́ kí n ṣàlàyé jẹ́ kí n ṣàlàyé nǹkan fún ẹ.
Ṣé ẹ mọ
Jẹ́ kí n ṣàlàyé nǹkan fún ẹ. Kò síṣẹ́ téèyàn ń ṣe, kódà kéèyàn ó jẹ́ shoemaker, téèyàn bá ti believe nínú iṣẹ́ tó ń ṣe, èló náà ń ta Lamborghini?
Oh, that nǹkan tí mo fẹ́ béèrè gan nìyẹn nípa Lamborghini yẹn, bóyá ẹ lè mọ́ mọ irú ọkọ̀ tó ń jẹ́ normal. Mi ò bú yín pé bóyá, but ṣé ẹ ní idea iye tí wọ́n ń ta irú ọkọ̀ yìí?
Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Ó ní 600 million wà náà. Ó ní 550 million wà.
With vulcanizer work, àbí?
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ grace, máa rà.
Ọ̀pọ̀lọpọ̀ grace.
Mo ní jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ.
Ẹ Lambo ẹ farabalẹ̀. Àwọn mọ́tò wà oríṣiríṣi tó wà òkè, Camry, Venza, Lexus, you mean Lambo?
Sí, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ.
No, kò yé mi ni.
Sorry, Ṣọ́ọ̀pù fọ̀gá méjì ni mo ní.
Sorry for. Okay, two vulcanizer shop, okay.
God have mercy
Ó ti ń yé mi bọ̀ báyìí.
So mo ní kan sí side ibi tí mo ti ṣe, tí ẹnìkan ti ṣe fídíò mi yẹn. Mo dẹ̀ tún ní kan sí side ibi o mọ side Ọláìyá náà, ó fẹ́ wọlé díẹ̀ báyìí, but ó jáde sí títì díẹ̀.
Níbi kọ̀rọ̀ ṣé ilẹ̀ níbẹ̀ yẹn ni wọ́n ṣáà rí pé ẹ́ńjìn yẹn tuntun díẹ̀, ah, so two vulcanizer shop.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ grace, èló ní 600 million.
600 million. Ẹ kàn bí èló ni ẹ̀ ń báyàn ṣe táyà bí, nítorí nǹkan téèyàn ò bá mọ̀ nípa ẹ̀ bóyá.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń ṣe ní ₦100, ₦50, but nísìnyí a ti increase ẹ̀ sí 200.
200.
₦200 ni o.
₦200.